Move out from your chain and let something unusual happen as you go. Produce one of my daughters tonight, the guest artist of tonight. Ladies and gentlemen, put your hands together as I welcome her, Sister Esther Edward.
Olórí ìjọ tọ̀run láyọ̀ làwọlẹ̀ fún kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin ti ọ̀run. Olórí ìjọ tọ̀run o, láyọ̀ làwọlẹ̀ fún kí ó tó dé ìjọ tààyè yìí yóò máa kọrin ti ọ̀run. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi gan ni, Ọlọ́run bàbá àgbà, oní ayé ò gbà ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó fàyè ṣàpótí Ọlọ́run tó Ọlọ́run gbogbo ayé gbé Jésù ga, ẹ̀mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba àwọn ọba. Ọ̀dádá tó dá gbogbo ayé, ológo òdìdán aládé ewúrà mi ní ẹkùn ọkọ̀ Fáráwò, ògbìgbà tí gbàlà ìlara, àdáhùn rọ, àdáhùn sọ, àdáhùn ṣe, gbẹgbẹgbẹ lẹ́yìn aṣọ títọ́, ọba mi tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó ń wà mímọ́, tó fi mímọ́ ṣaṣọ bọ́ra, gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, fẹ́fẹ́fẹ́fẹ́, kábìtì kábìtì. Hey, kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin ti ọ̀run. A song says, let us with a gladsome hand sing wherever you are. Praise the Lord for his mercies, for his mercies. It shall endure. Ever faithful, ever faithful. This one is not for everybody. But if you can think deep and you know what God has done for you this year. Ó ní o ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Tilétilé tẹbítẹbí taratara ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Yé ògo ni wá lánàá rẹ̀ tó fìfẹ́ ńlá dá mi. Only those that can think deep. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Messiah. Only you are worthy. Jésù, you are worthy. You are worthy of our. You are worthy. You are worthy. Is he worthy of our praise tonight? You are worthy. Our God is worthy of our praise tonight. You are worthy of our praise. Jam those hands together for Jesus. It's about praise. It's about dancing tonight. So no much worship. Hallelujah. Hallelujah. Amen. Aha. Are you ready to dance the prophetic dance tonight? Daddy said, tell your neighbor, make way for me, oh, I'm not here because of.
Lolúwa. Kábíyọ̀sí ìwọ lolúwa. Kábíyọ̀sí, kábíyọ̀sí, kábíyọ̀sí ìwọ lolú. Kábíyọ̀sí.
Kábíyọ̀sí ìwọ lolúwa.
Hey.
Kábíyọ̀sí ìwọ lolúwa.
Ìwọ lolúwa.
Kábíyọ̀sí.
Ehe.
Kábíyọ̀sí. Kábíyọ̀sí ìwọ lolúwa.
Kábíyọ̀sí ìwọ lolúwa. Kábíyọ̀sí ìwọ lolúwa. Kábíyọ̀sí ìwọ lolúwa. Kábíyọ̀sí ìwọ lolúwa. Kábíyọ̀sí.
Kábíyọ̀sí ìwọ lolúwa.
Hey.
Kábíyọ̀sí ìwọ lolúwa.
Kábíyọ̀sí.
Kábíyọ̀sí, kábíyọ̀sí, kábíyọ̀sí ìwọ lolúwa.
Okay. I serve a living God. Hey. I serve a living God. I serve a living God. Hey. I serve a living God. He is new every hour. He's new every day. Yes, I serve a living God. In my heart every day. He is new every hour. He's new every day. Yes, I serve a living God. In my life. I serve a living. I serve a living God. I serve a living. I serve a living God. I serve a living. I serve a living. I serve a living. He is new. He is new every hour. New every day. Yes, I serve a living God. In my heart every day. He is new every hour. New every day. Serve a living God. Rárá. Alágbára bí àrá o. Ọba àwọn ọba. Alágbára tó ju àrá lọ. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Ó yàdá ìjú ẹ̀dá. Sọ́ba tó pa á mọ́ tó pa wá mọ́. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà.
Kìnìún dé ẹ̀yà Júdà.
Aka aka ya. Aka Jehova na-eme mma. Ọrụ ebube ya. Ke na-erugharị n'ebe mma. Isi ike ndụ.
Isi ike ndụ.
Ehe.
Atata.
Aka aka ya.
Aka aka ya.
Aka.
Aka Jehova na-eme mma.
Aka aka ya.
Aka aka ya.
Aka aka Jehova.
Na-eme mma.
Ọrụ ebube ya.
Ọrụ ebube ya.
Ke na-erugharị Isi ike ndụ.
Ebe ya. Isi ike ndụ.
Kene gị Aka aka.
Atata. Aka aka ya. Aka Jehova na-eme mma.
You are everything, you are everything, everything is you, everything is you. You are everything,
You are everything.
Everything is you.
Everything
You are everything,
You are everything.
Everything is you.
Everything
You are everything,
You are everything.
Everything is you. All right, let's break it down. It's prophetic praise tonight. Now look at your neighbor. That is my neighbor. Now say my neighbor. If your neighbor is not saying it well, you better look for them. Sọ pé àjọ máa rógo lónìí. Daddy, àjọ máa rógo lónìí. We shall enjoy greater glory together. Oya, one, two, three, go. Àjọ máa rógo lónìí. Aha. Àjọ máa rógo lónìí. Hey. Àjọ máa rógo lónìí. Àjọ máa rógo lónìí. Àjọ máa rógo lónìí. Àjọ máa rógo. Ṣájọ máa rógo lónìí o.
Àjọ máa rógo lónìí.
Hey, sọ tiẹ̀, sọ tiẹ̀.
Àjọ máa rógo lónìí.
Àjọ máa rógo.
Àjọ máa rógo lónìí.
Hey.
Àjọ máa rógo lónìí.
Ẹ̀hẹ́.
Àjọ máa rógo lónìí. Àjọ máa rógo lónìí.
Ó yá, hear this one. Mo ní àjọ máa gbé sí ayọ̀ ni. Hey, Ní àjọ máa gbé sí ayọ̀ ní àjọ máa gbé. Ṣájọ máa rógó lónìí o.
Àjọ máa rógó lónìí.
Mi ò rí jù ẹ̀ náà.
Àjọ máa rógó lónìí.
Hey!
Àjọ máa rógó lónìí. Àjọ máa rógó lónìí. Àjọ máa rógó lónìí.
Ó yá, do like this. Sọ pé èmi àti ṣùgbọ́n ayapa, ayapa.
Ayapa.
It's a prophetic praise.
Ayapa látòní lọ.
Separate yourself from everything.
Ayapa.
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 Separate yourself
Ayapa lórúkọ Jésù.
from poverty. Wọ́n bá ayapa.
Ayapa.
From shame.
Ayapa.
From sorrow.
Ayapa látòní lọ.
From failure. Sọ pé
Ayapa.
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 Ayapa lórúkọ Jésù.
Aha. Hallelujah. Okay. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ẹ́ ọba mi tó tóbi tó tóbi. Bàbá ṣe láṣẹ pé láṣẹ pé láṣẹ pé. Ẹ́ mo ní ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ ayé mi. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ ó.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Láyé mi.
Bàbá ṣe láṣẹ pé.
Jésù.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀.